Ọmọ ẹ̀yìn Arẹ́gbẹ́ṣọlá méjì wà lára àwọn kọmíṣánná tádélékè forúkọ wọn ránṣẹ́ sáwọn aṣòfin. Orúkọ àwọn ọmọlẹ́yìn gómìnà àná nípìnlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá méjì ló wà lára àwọn orúkọ 25 tí Gómìnà Adémọlá Adeleke fi ṣọwọ́ sílé-ìgbìmọ̀ asòfin lọ́jọ́ Etí Friday, ọjọ́ keje oṣù keje ọdún yìí gẹ́gẹ́ bíi kọmíṣánná. Lára àwọn igun ẹgbẹ́ All Progressives Congress (APC) tí wọ́n ń pè ní The Ọ̀ṣun Progressives ní Barrister Kọ́lápọ̀ Álímì àti Ọ̀gbẹ́ni Bíyì Anthony Ọdúnládé. Àwọn orúkọ yòókù ní Barrister Ọládọ̀sù Babátúndé, Ọmọọba Báyọ̀ Ògúngbàngbé, Ọ̀gbẹ́ni Sẹ̀san Ephraim Oyèdélé, Ọ̀gbẹ́ni Sọjí Ajéìígbé, Ọ̀gbẹ́ni Moshood Ọlálékan Ọlágúnjú, Ọ̀nàrẹ́bù George Alábí, Ọ̀nàrẹ́bù Sunday Olúfẹ́mi Ọ̀rọ̀níyì, Ọ̀nàrẹ́bù Sunday Olúfẹ́mi Òròníyì, Ọ̀gbẹ́ni Abiodun Bankole Ọjọ́, Dókítà Bashiru Tokunbo Salami, Ọ̀gbẹ́ni Mọ̀rúfù Àyọ̀fẹ́, Ọ̀gbẹ́ni Ṣọlá Ògúngbílé àti Rẹ́fúrẹ́ǹdì Bùnmi Jẹ́ńyọ́. Àwọn yòókù ní Arábìnrin Ayọ̀ Awólọ́wọ̀, Barrister Wọlé Jìmí Bàdà, Ọ̀nàrẹ́bù Dípò Elúwọlé, Alhaji Rasheed Adéríbigbé, Ọ̀jọ̀gbọ́n Mọ̀rúfù Adémọlá Adélèké, Ọ̀gbẹ́ni Adéyẹmọ Festus Adémọlá, Barrister Jọlá Akíntọ́lá, Ọ̀nàrẹ́bù Mayowa Adéjọrìn, Ìyáàfin Adẹnìkẹ́ Fọláṣadé Adélèké, Ọ̀gbẹ́ni Tọ́lá Fàṣẹrù àti Alhaji Ganiu Ayọ̀bámi Ọláolúwa. Gẹ́gẹ́ bí olórí ilé, Right Honourable Wálé Ẹgbẹ́dùn ṣe wí, ó ní lọ́gán làwọn yóò ṣe àyẹ̀wò tí àyẹ̀wò yóò sì bẹ̀rẹ̀ fún àwọn kọmíṣánná náà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.